About to start the program now.
Ladies and gentlemen,
Yeah, my people, my beautiful and handsome viewers all over the world. Welcome to my platform, Timo Starboy Reality Talk TV. We are streaming on Facebook, YouTube, as well as TikTok and Twitter. So join us in anyone you prefer to watch. So we're about to start the program now. And before I started this program, I would like to play our national anthem, which is Yoruba Nation national anthem. Òun ló jẹ wá lógún, òun ni respect tiwa, òun làwa mọ̀. That is Yoruba Nation national anthem. So please bear with me. So we will start with our national anthem. That is the respect. Okay.
Anthem of the
Sorry. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, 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 kàgbérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ́rù là bọ́mọ. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú. Ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìwọ ni ìmọ́lẹ̀ fún ògo adúláwọ̀. Yorùbá, ẹ jẹ́ ká ṣe ara lọ́ṣọ̀ọ́ ọ̀ṣọ̀kan. So title ètò tá a fẹ́ ṣe lónìí, that is the title of our program today, òun ni words, ọ̀rọ̀, ọ̀rọ̀ fúnra rẹ̀, ọ̀rọ̀ tá à ń sọ, a máa yànnàná ẹ̀. So meaning ni ọ̀rọ̀ àti functions ẹ̀, a máa yànnàná ẹ̀ fún yín ní àṣálẹ́ yìí. Mo kí yín, mo kí yín togun togun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí gbogbo ará ilé, ará oko, gbogbo ẹ̀ nílé lóko lọ́jà lọ́nà ọjà. Mo kí yín o. Ẹ káàbọ̀ sí orí ètò àwa Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. That is tí mò ń ṣe alákòóso ẹ̀, Timo Starboy. So ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yéra wa. Gbogbo ohun tí ò bá yéra wa, ká máa fi yéra wa lórí ètò. So ètò yìí ó dá lé educational, ká wá education, ká kọ́ra wa ní nǹkan tí a mọ̀. Let's be realistic. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàárín gbogbo ọmọ ènìyàn, ní lóko, ní gbogbo àgbáyé. Tí ò bá ti sí ìfẹ́, tí ò sí ìfẹ́, kò ní sí ìrẹ́pọ̀. Ìfẹ́ ni àkọ́jọ́ òfin. Ìfẹ́ ni ìbẹ̀rẹ̀, òun náà ni ìparí ẹ̀. Tí ò bá ti sí ìfẹ́, tí a dẹ̀ understand ara wa, kò ní sí ìrẹ́pọ̀. A máa ṣe gbọ́n mi sí omi ò tó ni, a máa bára wa jà ni, a máa tahùn síra wa ni. So ìfẹ́ náà dẹ̀ lọ́lọ́run fi dá ayé lẹ́yìn ìgbà tí ó sọ̀rọ̀ sínú ayé tán. Torí Ọlọ́run ní ọ̀rọ̀ lòun fi dá ayé, òun náà sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Torí gbogbo nǹkan mèremère tó dá sílé ayé ní dáadáa ló dá. Ó dá olúkúlùkù nípasẹ̀ rere. But ìgbà tá a wá délé ayé, òun la wá ń tanra wa jẹ, la wá ń fi selfishness, self-interest, wípé ah, eléyìí tí bá kó jọ, tí mo kó sí ọ̀dọ̀ mi, tí mo fi wàdùwàdù wá, tèmi nìkan ló máa ṣe, èmi ni máa wà ní control, èmi ni máa jolórí. Ọlọ́run ò fi èèyàn kankan ṣe olórí. Bó ṣe dá wa wípé ká máa gbádùn ayé ara wa, ká dẹ̀ máa gbọ́ra wa yé, ká ní ìfẹ́ láàrin ara wa, ká máa fìfẹ́ bára wa lò. But ìfẹ́ yẹn a ti mú kúrò ńbẹ̀. Ìfẹ́ yẹn tó jẹ́ kókó a ti mú kúrò ńbẹ̀. A ti mú ìfẹ́ yẹn kúrò ńbẹ̀. Ìyẹn ni a lack nínú ọ̀rọ̀ wa. Torí kò sí ẹni tí Ọlọ́run ò fún ní ọgbọ́n, àfẹni tí ò bá fẹ́ lo tiẹ̀. There's nobody on this earth that God is not giving his own sense. Unless if you don't want to use your own. If you want your own to be rotten like a rotten knife. Ṣé mọ̀ pé bí ọ̀bẹ, tá bá fi ọ̀bẹ sínú inú drawer tí a bá lò, tó jẹ́ pé ọ̀bẹ tuntun ni o, new brand new knife, kẹ́ gbé sínú drawer, kẹ́ má lò rárá. Ṣé mọ̀ pé ibẹ̀ náà ló máa kú sí, ibẹ̀ ló máa jẹrà sí. Bí ọgbọ́n wa ṣe rí nìyẹn, bí brain Ọlọ́run fún wa ṣe rí nìyẹn. Tí a bá ti lò, ó máa jẹrà ni, ó máa kú síbẹ̀ náà ni. Kò ní wà function. So nídìí èyí, ẹ jẹ́ ká lo ọgbọ́n tọ́lọ́run fún wa, ká fi bára wa ṣe, ká fi bára wa lò. Torí eléyìí, ìwọ, èmi jù ọ́, ìwọ ò jù mí. Gbogbo yẹn jẹ́ ká mú kúrò nínú ọ̀rọ̀ wa. Pàápàá jùlọ ní nǹkan tá gbé dání, Yorùbá Nation yìí, ó ń ta bá ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ olórí nínú ẹ̀, tó jẹ́ mistake wọn, big mistake, wípé èmi mo gbọ́dọ̀ fi àṣẹ sílẹ̀, èmi mo gbọ́dọ̀, ọ̀rọ̀ mi ló gbọ́dọ̀ jẹ́ dandan, ọ̀rọ̀ mi ló gbọ́dọ̀ múlẹ̀. Tá bá ti mú yẹn kúrò ńbẹ̀, ìrìn àjò á lọ ní ìrọwọ́rọsẹ̀, á lọ ní easily way tí ò ní jẹ́ pé kò ní sí alátakò, tí ò ní sí èèyàn kan tó máa jẹ́ aláǹgbá tó máa wọnú ògiri. N ta kàn nídìí náà ni understanding. Ká gbọ́ra wa yé. Understanding òun ló matter nínú ìrìn àjò tá à ń rìn. Wọ́n ní kí ọkùnrin réjò kóbìnrin pa, àbí kóbìnrin réjò kọ́kùnrin pa. Ṣèbí kéjò má ti lọ ni. Kọ́ta wa kó má bọ́ mọ́ wa lọ́wọ́, ẹni tó fẹ́ ṣán wa pa kó má bọ́ wa mọ́ wa lọ́wọ́. Èwo la wá ń gbà bí ẹni gbàgbọ́ ọtí, tí a fi làákàyè sí ọ̀rọ̀ wa. Eléyìí kọ́ ló kàn wípé èmi jù, ìwọ jù mí, èmi ò jù ọ́. Ẹ̀yin kọ́ ló kàn nínú ọ̀rọ̀ wa. Ẹ jẹ́ ká yọ yẹn kúrò ńbẹ̀. Ìrẹ́pọ̀ ni, understanding ni, n tó matter nìyẹn. N tó matter ni. So ní àkọlé yìí, ọ̀rọ̀ sísọ síra wa, ẹ jẹ́ ká rọra ṣe. Torí ẹlòmíì ó ti ti bí ọ̀rọ̀, ó ti ti bí ọ̀rọ̀ gba ẹ̀wọ̀n lọ, tán ti tì mẹ́wọ̀n. Ẹlòmíì dẹ̀ ti bí ọ̀rọ̀, ó fi ṣe oríire. Ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu yìí, ó jẹ́ nǹkan tó ṣe gbòógì, tó ṣe pàtàkì ní ìgbésí ayé wa, tó yẹ ká máa múlò, ká dẹ̀ máa ṣọ́ra ṣe. Torí tí a bá ṣọ́ra sọ̀rọ̀, ó máa lead wa lọ síbi tí a fẹ́. Ó máa lead wa lọ síbi tí a fẹ́. Wọ́n ní ọ̀rọ̀ ló máa ń yọ obì lápò. Ọ̀rọ̀ dúndùn, ọ̀rọ̀ rere ló máa ń yọ obì lápò. Ọ̀rọ̀ náà dẹ̀ ló máa ń yọ idà nínú ikọ̀ ẹ̀. Torí tó bá tahùn, tó tahùn sí èèyàn kan pé, "À, bó ṣe wà yẹn, ò ní ṣoríire, màá pa ẹ́ nì, kíní kan, à, kí ló fẹ́ ṣe?" Onítọ̀hún gan Bóyá idà àdá ló máa lọ yọ ni àbí ọ̀bẹ. Ṣé mọ̀ pé ó ti di ìjọ̀gbọ̀n nìyẹn, ó ti di sùúrùtù nìyẹn. But tẹ bá sọ̀rọ̀ tútù síra yín pé, "Ah, ó ṣe báyìí, báwo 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 ni ọ̀rẹ́ mi, báwo ló ṣe ṣe báyìí náà? Ẹ ò bá dẹ̀ má ti ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣo mọ̀, èmi understand ẹ, kí nìkan kan kẹ́ sọ̀rọ̀ tútù fúnra yín." Ẹ rí i pé iná rògbòdìyàn máa pa, ó máa pamọ́ síbẹ̀, ó máa parẹ́ síbẹ̀ ni, ó máa pamọ́lẹ̀ tó yẹ pé wọn ò tiẹ̀ ní gbọ́jà yín. Tẹ máa settle amicably láàárín ara yín pé, "Ah, ẹ ò tẹ̀ mí mọ́lẹ̀, ẹ pẹ̀lẹ́." So oníkálukú á dẹ̀ bá tiẹ̀ lọ, ẹ tún máa ṣọ̀rẹ́ papọ̀. But pé ẹ ò tẹ̀ mí mọ́lẹ̀, ẹ ò wá fẹ́ ṣe sorry, àbí pé ẹ ó sọ̀rọ̀ kan, ó ń claim right ẹ̀, ẹ ó tún fìgbájú sí i pé ẹ kí right wo ló lè ní, ẹ mo jù ẹ lọ. Ṣé wípé gbogbo yẹn ó máa fa iná ọ̀tẹ̀ ni, ó dẹ̀ máa fa rúgúdù lẹ̀, ó lè já sí war gan tó jẹ́ pé ẹ máa lura yín lórí pé ó máa dọ̀rọ̀ adájọ́. But tẹ bá ti ṣe ní pẹ̀lẹ́kùtù ní láàárín ara yín tó jẹ́ pé ẹ ti understand, "Ah, mo tẹ̀ mọ́lẹ̀, mo sọ sorry," ó dẹ̀ tán síbẹ̀ yẹn náà, wọ́n a dẹ̀ shake ara, a shake hand, a dẹ̀ gba ibi tiwa lọ. Ẹ mọ̀ pé kò ní fàjà. So ọ̀rọ̀ táyàn bá máa sọ síra èèyàn, ẹ jẹ́ kó jẹ́, torí ọ̀rọ̀ bó ṣe wà yẹn, ó jẹ́, ó ní akọ lábo. So mímúlò ẹ̀ òun ni ká understand, ká lò láàárín ara wa, ká bá wa fi ṣe. Torí ọ̀rọ̀ lọ́lọ́run sọ sílé ayé, tílé ayé fi rí báyìí. Kò yẹ pé ó fọwọ́ create ilé ayé, kò yẹ pé ó mú irin kan ó jo mọ́ kan, àbí pé ó mú nǹkan kan, ó mú omi ó ṣe rúgúdú. Ọ̀rọ̀ ló sọ sílé ayé táyé fi rí báyìí tó dẹ̀ di wípé ìrọ̀rùn. Ìrọ̀rùn lèmi ka ilé ayé kún, but àwa ẹ̀dá tọ́lọ́run dá sínú ẹ̀, àwa lóníjàgídíjàgan, àwa là ń fi àìnífẹ̀ẹ́ ara ẹni la fi ń bára wa lò. Àwa ni à ń fi wàdùwàdù la fi ń wà. Wàdùwàdù wa, òun náà dẹ̀ ló ń kó wa sínú yọ́yọ́. Torí tá bá ti mú gbogbo pé ẹ mo jù ẹ́ lọ, o ò jù mí lọ, o ò tó mi, ẹ o ò lọ́rọ̀ ń bẹ̀, o ò lẹ́nu ń bẹ̀, ẹ o ò lè sọ̀rọ̀ sí mi, o ò lè advice mi, gbẹ́nu ẹ sọ̀hún, ìwọ kọ́ ló máa advice mi. Ṣé rí gbogbo yẹn, wàhálà ló máa fà ńlẹ̀. Wàhálà ló máa fà ńlẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run ò fi ọ̀rọ̀ sí lẹ́nu, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò fi fún lọ́gbọ́n. Àfẹ́ni tí ò bá ní tiẹ̀ lò, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, ẹni tí ò bá ní lo tiẹ̀, tó máa gbé tiẹ̀ pamọ́, tó máa gbé ọgbọ́n orí ẹ̀, ọgbọ́n orí tọ́lọ́run fún, làákàyè tọ́lọ́run fún, tó máa lọ gbé pamọ́ síbì kan pé à, òun ò lò ó. So nídìí èyí, ẹ jẹ́ ká lo ọgbọ́n wa sí gbogbo ọ̀rọ̀ tá a bá máa sọ síra wa. Ká ṣe ní pẹ̀lẹ́kùtù. Ẹ eléyìí, ẹ mo rí ẹ àṣírí ẹ̀, ẹ máa tú síta ni. Gbogbo yẹn kò necessary. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí lẹ fẹ́ gbà nú pé ẹ̀ ń tú àṣírí aláṣírí? Tó bá ṣe pé onítọ̀hún yẹn ó fẹ́ pa ẹ́ lára, tó bá yẹ pé ó mean ẹ pé ó fẹ́ pa ẹ́, ẹ̀hẹ́n, o lè tú àṣírí ẹ̀ síta pé à, ẹni báyìí báyìí fẹ́ pa mí o, ẹ gbà mí, ẹ rà mí o, mo mọ ohun tí mo rà nínú gbá ẹ o, mo mọ ohun tí mo gbé ń gbá ẹ o, ẹ dákun ẹ gbà mí, ẹ sọ̀ mí kalẹ̀ o. So wàá ké gbàǹjarè sí ayé, wàá kígbe sáyé pé à, please come and help me, this man is planning to kill me, I don't know what I have done. So bó ṣe ọlọ́pàá ni ló máa lọ kégbe sí, ìyẹn ó da pé ó kí ó ké ó tú àṣírí ẹ̀, àbí pé ó ń plan láti pa èèyàn kan, ó ń plan ní pé láti assassinate èèyàn kan, tó bá tètè voice out, ìyẹn lérè. But pé kinní kan tí ò kàn ẹ́, tí ò dẹ̀ lè, tí ò ṣe kinní, tó jẹ́ pé títa rẹ̀ ló ń bò, bóyá ìdí ara ẹ̀ ló fẹ́ cover, tó yẹ pé ó pa ẹ́ lára. Ṣe pé differences wà ńbẹ̀? Tó máa pa ọmọ èèyàn lára, ipò fẹ́ pa èèyàn lára, ẹ lè tú àṣírí ẹ̀. But tó yẹ pé ó ní ṣe pé nípa tiẹ̀ láti ṣe ààbò ara ẹ̀, wípé káyé má ẹ̀hẹ́n tóun ṣe fúnra ẹ̀, ẹ filẹ̀, òun ló alára ló lára ẹ̀. So nídìí èyí, ọ̀rọ̀ tá a máa máa sọ, ẹ jẹ́ ká mójútó, ẹ jẹ́ ká mójútó, ẹ jẹ́ ká máa gbára nímọ̀ràn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, platform tẹ wà yìí, ẹ jẹ́ ká fi yéra wa ni. Lórí ìkànnì, ẹ jẹ́ ká fi yéra wa. So ẹ̀kọ́ la wá kọ́ níbí báyìí.
Just to educate ourselves, to get some knowledge home. So àwa ò ní àtàmọ́mátàmọ́, a dẹ̀ ní parọ́ fún yín lórí platform wa. N tó bá ṣẹlẹ̀, òun la máa gbé jáde fún yín lọ́lọ́kanjọ̀kan. A máa gbé jáde fún yín. N tẹ́ fẹ́ gbọ́ sétí ni. Àfi tẹ́ bá kàn fẹ́ lọ yàbàrá pé ẹ fẹ́ máa lọ máa wo ìdí, kẹ́ fẹ́ máa lọ ibi táwọn obìnrin ti ń ṣìdílẹ̀, àbí pé èèyàn kan ti ń ṣe kínní. Ẹ̀hẹ́n. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nísìnyìí, wọn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run sétí mọ́. Wọn ò fẹ́ gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nígbésí ayé ọmọ ẹ̀dá mọ́. Ohun tó ń ṣẹlẹ̀ ní ilé ayé yìí, wọn ò fẹ́ gbọ́ mọ́. Wọ́n máa ní story lẹ́ ń sọ. Wọ́n prefer bí kán máa lọ máa wo blue film, kán máa wo ibi tí wọ́n ti ń tẹ ọyàn, ibi tí wọ́n ti ń gbọ́yàn jáde, ibi tí wọ́n ti ń wọ pátá olókùn, tí wọ́n ti ń wọ skirt tí ò balẹ̀, kán ṣà máa ṣe rádaràda. Àwọn fake life people, n tán fẹ́ nìyẹn. N tán dẹ̀, ibi tí wọ́n ti ń parọ́ fún wọn, òpùrọ́ èèyàn náà ń wá. Wọ́n ní olóòótọ́ èèyàn kò ń lẹ́ní. Ẹni tó bá ti ń sòótọ́ báyìí kò ní ní ọ̀rẹ́, kò ní ní ẹni, kò tiẹ̀ ní ní èèyàn, kò ní ní nǹkan kan tí ó máa support ẹ̀. So nídìí èyí, ẹ wá sí platform tí ẹ pé wọ́n máa ṣí yín létí. Ọ̀rọ̀ ìṣítí là ń sọ níbí báyìí. Ọ̀rọ̀ tó máa ṣe yín láǹfààní lọ́jọ́ iwájú yín, tó jẹ́ pé ẹ̀ ní nù, tí àkóbá ọ̀dábọ̀ kò ní yọ sílé yín, tí ẹ ní ṣe, ẹ ní nípalára nínú ìrìn àjò ilé ayé yín. Àwọn ètò tó yẹ kẹ́ máa gbọ́ nìyẹn. Àwọn ètò tó máa ṣe yín láǹfààní. Tẹ́ bá ti dé ibi tí wọ́n ti ń parọ́ fún yín, ibẹ̀ lẹ máa tẹ̀bà sí. Ẹ máa máa ibi tí wọ́n ti ń búra wọn, tí wọ́n ti ń ṣépè, tí wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Ẹ máa máa ṣe tánàdí. Ẹ̀yin ni ò gbọ́ yìí sọ yìí. Eléyìí ẹ gbọ́ lára lẹ́nu B, lẹ́nu A, ẹ lọ gbé sí B. Ẹ gbọ́ lára lẹ́nu B, ẹ gbé sí C. Ẹ wá máa sorun pàkọ́ mọ́ tiwájú. Ẹ so gbogbo ẹ̀ pọ̀. Gbogbo eléyìí ò bójú mu. Gbogbo eléyìí ò bójú mu. So ọ̀rọ̀ sísọ, ọ̀rọ̀ sísọ, ẹ jẹ́ ká máa ṣọ́rọ̀ sọ. Àwọn kan náà nínú ìrìn àjò Yorùbá Nation yìí, tán ní ẹ tí Yorùbá Nation bá ti tẹ̀síwájú, wọ́n mọ́ra wọn o. Ṣé mọ̀, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tiwa. Tá bá sọ, ẹni tó bá bà, ẹni tó bá bà, kó tún bẹ̀ ṣe ni. Kó tún bẹ̀ ṣe ni. Torí à sọ fún yín pé à ń educate èèyàn ni. Àwa náà dẹ̀ ń kọ́gbọ́n nínú gbogbo fídíò tá bá ń wò lórí ẹ̀rọ ayélujára, lórí platform ẹlòmíì, à ń lọ káàkiri, à ń wo fídíò, a dẹ̀ fi ń kọ́gbọ́n. So kẹ́yìn náà ẹ máa kọ́gbọ́n káàkiri, torí ọgbọ́n ò ń tán nílé ayé. Ọgbọ́n kò ní tán nílé ayé. Ọlọ́run bó ṣe gbé kalẹ̀ nìyẹn. Ìmọ̀ràn Ọlọ́run ni. Àbí ta ló mọ̀la? Kò sẹ́ni tó mọ̀la. Ẹni tó bá mọ̀la kó wá wí. Kò mọlẹ̀ tó máa mọ̀la, kò mọ ohun tó máa ṣẹlẹ̀. A kàn máa plan ní pé, à, ọ̀la mo fẹ́ rìnrìn àjò báyìí. Ọ̀la mo fẹ́ lọ ṣiṣẹ́ kan báyìí. Ọ̀la mo fẹ́ lọ execute business kan báyìí. But o ò mọ̀ bóyá ìwọ ló máa ṣe, bóyá ẹlòmíì ni. Ọlọ́run ò fi yẹn sí wa lọ́wọ́. Ohun tọ́lọ́run fi jù wá lọ nìyẹn. Kò dẹ̀ sọ ẹni tó mọjọ́ kú. Kò sẹ́ni tó mọjọ́ kú ẹ̀. Ẹni tó bá kàn predict pé ẹ ọdún báyìí ló, irọ́ ni, ó ló máa tà sí. Bọ́ doctor sọ pé òun fún ẹ lọ́dún kan, ó lè jù bẹ́ẹ̀ lọ. Kó jẹ́ pé ìwọ gan tẹ̀ ló tún máa gbẹ̀yìn doctor tó sọ fún ẹ gan. So Ọlọ́run ó tóbi lọ́ba gan. Ọlọ́run ò dẹ̀ ń ṣe àrífín, torí gbogbo ohun tẹ máa ń lẹ̀ mọ́ lára pé, "À, Ọlọ́run, báwo ló ṣe ṣe báyìí? Báwo ló ṣe pa mí lọ́mọ?" Ìwọ ni kó yẹra ẹ wò. Ohun tó ti ṣe ní kọ̀kọ̀ ní bàbá, ìwọ ni kó yẹra ẹ wò pé kí ni mo ṣe? Kí ló jẹ́ ẹ̀ṣẹ̀ mi? Ìwọ ni kó máa bi rẹ bẹ́ẹ̀ wípé kí ni mo ti ṣe? Ṣé mo ti pa èèyàn kan ni? Mo ti pa èèyàn kan lẹ́kún? Ṣé mo ti da inú family kan sí àwòrò? Ṣé mo ti ṣe ìjàmbá fún àwọn family kan? Owó tó yẹ kí n san fún wọn nínú company mi, tí mo ò san, tó yẹ pé owó tó máa fi ṣara rindin, tó máa fi wá nǹkan jẹ fúnra wọn, tó dẹ̀ pé inú ebi yẹn lẹ wá, látọ̀dọ̀ ẹ ló ti wá, tó fi kú, tí wọn ò rógùn lò, wọn ò rí nǹkan kan ṣe. So máa bíra ẹ, wàá máa bíra ẹ ní ẹ̀ṣẹ̀, torí Ọlọ́run ò sọ pé kó lọ ṣẹ̀. Ọlọ́run ò ní kó ṣẹ̀.
Ẹnu dẹ̀ ni, ẹnu àgógó yìí, òun náà ni. Torí ibi tẹ́ ti fẹnu tulẹ̀ sí, ibi tẹ́ ti pé bíríkì kókó, ẹ pé bíríkì kòtò, tẹ́ ẹ̀ ń sọ wípé àbẹ́ ṣe máa ṣe bẹ́ ṣe plan tẹ́ máa fi dàlúrú, tẹ́ máa fi ṣe gbogbo ẹ̀ pọ̀. Ẹ ní mọ time yẹn wípé ìgbà tẹ́ ẹ̀ ń gbìmọ̀ pọ̀, tẹ́ ń pa pín bẹ̀ yẹn, ẹ ní mọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tí ó tó gàdí sókè tó wá ń wo isà òkété, ẹ mọ̀ pé Ọlọ́run gan ń wo fùrọ̀ onítọ̀hún, ó ń wo ihò onítọ̀hún gan, ó ń wo ìdí tẹ́ sílẹ̀ náà. Àṣírí yín ò bò, àṣírí yín ò bò, àṣírí yín ò bò lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tẹ bá pa, tẹ pa, tẹ rò pé ẹ ti fo ohun tó dó bá dé kò lè rọrùn. Ọlọ́run rí gbogbo ẹ̀, ó tún ó ń rí abẹ́ odó, ó ń rí inú odó. Kò sí ohun tí ò rí, kò sí ibi tójú òde. So ìgbà tẹ̀sán bá máa ké báyìí, òun lẹ̀ mọ̀. Tẹ̀sán bá wá ń ké, ẹ wá máa sọ pé Ọlọ́run ló pa yín lọ́mọ, Ọlọ́run ṣèkà fún yín, láì mọ̀ pé ẹ̀yin lẹ ṣera yín nípa ọ̀rọ̀ sísọ, nípa ìwà wíwù, nípa àìṣesí yín. Àwọn kan ń sọ pé ẹ táwọn tí Yorùbá Nation bá ṣe é ṣe, ẹ àwọn lè máa dìbò fún PDP, APC, ẹ àwọn á dìbò fún ọmọ àwọn, ọmọ àwọn oníṣe. Ṣé gbogbo ìyẹn, ẹni tó sọ pé wọ́n kọ́ òun níkà láti ṣe wípé ìwọ dẹ̀ ló kọ́ mi kí n lu ẹni onítọ̀hún, ìwọ ló kọ́ mi kí n ṣe onítọ̀hún níjàmbá. Ìwọ gan ti ní nǹkan tó fẹ́ tó ti ń gbìmọ̀ pọ̀ láti ilẹ̀. Ó ti wà ní òkan àyà pé ìwọ gan o fẹ́ dàrú dàpọ̀ ni. Kò ṣe pé èèyàn kan ń kọ́yàn, kò ṣe pé wàá máa fi nǹkan kan ṣe excuse pé à tí kinní yóò bá bọ́ sí. Ó ti wà lọ́kàn àyà pé òṣekúṣẹyẹ ní ẹ́, òṣekúṣẹyẹ ẹ́, one leg in, one leg out, wípé tẹ́lẹ̀ yóò bá bọ́ sí, wàá lọ sí plan B. Kò sí nǹkan tó ń jẹ́ plan B láyé yìí. Ọlọ́run báyọ̀ plan burúkú, Ọlọ́run báyọ̀ plan yẹ̀yẹ́. Ọlọ́run fi plan B síyàn lọ́kàn pé à tọ́lọ́run á sọ pé ẹ tẹ́lẹ̀ yóò bá bọ́ sí, ẹ máa ṣe báyìí. Ọlọ́run sọ gbogbo yẹn, kò sí yẹn nu máìdí Ọlọ́run, kò sí yẹn nú èròǹgbà Ọlọ́run. Àwọn ẹ̀dá náà la máa ní plan B, plan C, torí àrùmọ̀jẹ, torí fake life wa, torí ọkàn wa ò mọ́. Ọkàn wa tí ò mọ́, òun la fi ń ní plan B, la fi ń ní plan C. Tọkàn ẹ bá mọ́, tọkàn ẹ bá mọ́ sọ́lọ́run, tó yẹ pé Ọlọ́run gan ló fi ṣe ìgbẹ́kẹ̀lé ara ẹ̀, o ò ní ní pé kó lọ bá èṣù, o ò ní ní kó lọ bá èṣù pé à tọ́lọ́run ò bá ṣe léyìí, màá lọ bá èṣù, èṣù ló máa yanjú ẹ̀, ló máa ṣe fún mi kíákíá. Ẹ́ nígbà tẹ́ ti mọ̀ wípé wọ́n Nàìjíríà kò lè work, kò dẹ̀ lè work, torí ìgbékalẹ̀ wọ́n Nàìjíríà foundation ẹ̀ ó ti wọ́ láti ilẹ̀. Àwọn tó create, kò ń ṣe Ọlọ́run ló fún ní orúkọ. Ìlú tọ́lọ́run ti fún lórúkọ ti wà ń bẹ̀. Yorùbá wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀, ẹ́ Cameroon, gbogbo wọn, àwọn Niger, wọ́n ti wà ní ọ̀tọ̀ọ̀tọ̀. So Ọlọ́run ló gbé kalẹ̀ bẹ́ẹ̀ pé this is orúkọ tó ń fún iná iná, àbí kí wọ́n ti ń pè àwọn Muslim, ìnagijẹ ẹ́ súná yín nì, wípé súná yín tẹ́ máa máa jẹ́ nì. Ìgbà táwọn òyìnbó tó pẹ̀lú greediness wọn, pẹ̀lú fake treatment wọn tó gbé wá sí Áfíríkà náà, ṣẹ̀ṣẹ̀ wá ń market ẹ̀, tó ń jọ gbogbo ẹ̀ pọ̀, tó ń jọrọ́ pọ̀ mọ́ àbòsí ẹ̀, tó ń jọrọ́ pọ̀ mọ́ àbòsí, wọ́n kúkú àbòsí yẹn, wọ́n wá ń sọ fún yín pé ẹ̀yin ní Nàìjíríà, ẹ̀yin náà dẹ̀ wá ń gbà bẹ́ẹ̀. Ẹ́ wọ́n ṣe máa sọ yín lórúkọ tọ́lọ́run ti sọ yín tẹ̀tẹ́lẹ̀. Àwọn yẹn tó máa tún máa sọ ẹ̀súná yín padà. Ẹ ti mọ̀ pábòsí ló wà ń bẹ̀ ń táwọn fẹ́ fi jèrè, tó fẹ́ fi jèrè yín nìyẹn, tó fẹ́ fi jèrè lu yín. Orí yín ò dẹ̀ wá pé kẹ́ tiẹ̀ ṣí, kẹ́ ṣíjú. Ẹ this is 21st century. Kò ń ṣe pé ayé àwọn bàbá wa wọ́n fi ògógóró, wọ́n fi ń ṣe pàṣípàrọ̀ ọmọ wọn, tó fi ń ta ọmọ sóko ẹrú. Ayé ti lajú, kẹ́yìn náà dẹ̀ lajú pẹ̀lú ẹ̀. Kò sí tó ń jẹ́ ní wọn Nàìjíríà, fake ni. A dẹ̀ sọ gbogbo ẹ̀ fún yín.
Àwọn ẹlòmíà máa ní ẹ tí Yorùbá Nation, Yorùbá Nation kó bàjẹ́ tì, kò lè bàjẹ́ láéláé, torí Ọlọ́run ló gbé kalẹ̀. Àgbékalẹ̀ Ọlọ́run ni, kò dẹ̀ ní bàjẹ́, iṣẹ́ Ọlọ́run ní bàjẹ́. Gbogbo ohun tí ẹ ń sọ pé ẹ Yorùbá Nation ó máa fọ́, ẹ ó ti dead, ó ti ṣe kínní, ẹ̀yin lẹ mọ̀kan, àmọ̀kànmọ̀kàn ló ń ṣe yín. Ẹ lọ tú èrò inú ara yín pa, ẹ lọ ro orí ara yín, ọpọlọ yín, ẹ má yẹ kó jọba. Ọpọlọ yín tẹ gbé sínú cupboard, ẹ lọ gbé padà, kẹ́ rò ó, kẹ́ rò ó dáadáa. Yorùbá Nation ó ti wà, ó ti ń exist before even gan many Europe country. Ta ti ń ṣoge, ta ti ń ṣe, táwọn bàbá wa ti ń tọ́ ti ń fi ìlú Yorùbá Nation yẹn, tọ́ ti ń fi ṣe, tọ́ fi ń yangàn lójú àwọn nation míì. A ti ń ṣoge, a ti ní gbogbo culture wa, a ti ní language wa tọ́lọ̀ ti dá mọ́ wa. Ẹ wá ń sọ pé ẹ ó ti bàjẹ́. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń sọ, ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń sọ. Ẹ lọ ronú yín padà. Yorùbá Nation kò lè bàjẹ́. Nàìjíríà ló máa fọ́. Nàìjíríà òun ló bàjẹ́, torí Nàìjíríà is a fake, is a fake and fake, nothing but fake. Kò rádà pè lẹ́nu, torí àwọn òyìnbó ló wá sọ yín ní Nàìjíríà. Wọ́n wá láti ìlú wọn ní Europe ńbẹ̀ yẹn, wọ́n wá sí Áfíríkà láti wá máa join yín pọ̀, kọ́ máa join yín pọ̀ pé nǹkan báyìí lẹ gbọ́dọ̀ máa jẹ́. Kò dẹ̀ wá ti ẹ̀yin lójú. Ẹlẹ́ran ara yín, èèyàn tó jẹ́ èèyàn tọ́lọ́run dá bí ẹ̀yin náà, ó tún wá ń control yín, ó ń control mind yín, mindset yín. Kò wá tì yín lójú pé kẹtì ẹ̀ jára yín gbà ipa irọ́ o, ntọ́lọ́run ò pè wá, báwo la ṣe máa jẹ́ bẹ́ẹ̀? Ẹ kẹrù orí ara yín pọ̀. Ẹ tún wá yìn sísí pé ẹ tí àwọn òyìnbó ṣe fún tó ń sọ yín dì yẹn náà, tó ti sọ yín di jagba tí ẹ wúlò, òun náà lẹ tún fẹ́ máa padà sí. Ẹ location tó ń fún yín yẹn náà, tó ń sọ pé kẹ́ máa jẹ́ bẹ́ẹ̀ yẹn náà, òun lẹ tún wá ń fẹ́ máa insist pé, ah, that is who you are. Ẹ ro orí, ẹ ro common sense lélẹ̀, common sense. Ẹ ohun tí wọ́n lè even gan ọmọ kindergarten tó máa bèèrè lọ́wọ́ pé, ah, ṣé Yorùbá Nation báwo ló ṣe jẹ́, tó máa fún yín ní correct answer. Tó máa ní Nàìjíríà báwo ló ṣe jẹ́, á dẹ̀ sọ answer fún yín. Òun lẹ́yìn tẹ́ tó wá dàgbà tó yẹ pé ẹ̀ tún wá mọ tí ẹ̀ ń rò mọ́. Ẹ ní Yorùbá Nation is dead, it has end. Gbogbo jáganjàgan tẹkọ̀ ń sọ lẹ́nu, ẹ̀ ń sọ gbogbo jagbajantis lẹ́nu, ẹ̀ mọ tó tiẹ̀ ṣẹlẹ̀ sílùú baba ńlá baba yín. Wọ́n ti sọ pé àwọn ọmọ àlè ló pọ̀ jù nílùú yẹn. Àwọn ọmọ àlè náà ló ń sọ gbogbo jọgbọ̀njọ̀gbọ̀n yẹn, torí ọmọ kò lè máa bá yín sọ pé à, ìlú bàbá wọn ti bàjẹ́, à ẹ culture bàbá wọn ti bàjẹ́, orílẹ̀-èdè bàbá wọn ó ti end. Kò lè bá yín sọ gbogbo jagbajantis yẹn. It is only these vagabonds, these bastard people will be saying that. Èmi ń sìn yín, ọmọ ọkọ ni mí. Wọ́n bí mi, wọ́n forí mi sọlẹ̀ sí Yorùbá ni. Ìlú Èkó náà forí mi sọlẹ̀ sí lẹ́yìn ìgà ọba. Ọmọ Èkó, mo lè sọ pé ọmọ, mo lè claim ọmọ Èkó, mo dẹ̀ lè claim Kwara, torí I'm originated from Kwara. Origin mi gangan Kwara ni, àwọn bàbá tó tán àti ìyá tó bí mi, but ìlú Èkó náà forí tèmi sọlẹ̀ sí. Ibẹ̀ mo ti school tó di pé mo travel out. So èmi ò lè máa bá yín sọ gbogbo nonsense yẹn pé ìlú Yorùbá yẹn ti fọ́, ó ti bàjẹ́. Irọ́, ìlú bàbá tèmi ò bàjẹ́, tó ti pẹ́, ó ti pẹ́ tó ti wà, many years, thousands of years ago. So kò lè bàjẹ́, ó bàjẹ́ tì. Ẹ tutù ẹ̀ dànù. Gbogbo ẹ̀ tẹ́ ń sọ dáadáa lẹ́nu yẹn, ẹ tutù ẹ̀ dànù, ẹ padà ń bẹ̀. Kò sọ́nà bí gbogbo ibi tẹ́ ń lọ yẹn. Ẹ bọ́lẹ̀ lórí platform yẹn. So ọ̀rọ̀ tẹ́ bá máa sọ, ẹ jẹ́ kí ó jẹ́ ọ̀rọ̀ ìtùnú, ìtùnú fún yàn, ọ̀rọ̀ tó yẹ pé wọ́n máa mórí yàn wú. Kò ń ṣe pé ẹ kàn máa tahùn sí ara yín, ẹ máa bára yín jà lórí nǹkan tí ò tọ́, ẹ máa jìjà ẹ Èmi mo mọ̀rọ̀ sọ jù, èmi ni ọ̀gá, èmi ni kinní kan, èmi ni gbá. Who are you? Ntọ́lọ́run ò pè yín tẹ́ ń jẹ́ra yín. Ọlọ́run ò pè yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tọ́lọ́run ò pè tó kàn ń ṣe show ara ẹ̀, ìtú ẹ̀ náà ni gbogbo ẹ ṣe ń di fọ́pọn yánran tó tí gbogbo ẹ̀ ń lẹ̀pọ̀ mọ́ra wọn. Kẹ́ sọ̀rọ̀ tí ó tó mọ́ ewu tó yẹ pé tó bá rí á ní èèyàn ló ń sọ̀rọ̀ báyìí, àwọn dẹ̀ rọpọ́n ọgbọ́n kan bẹ̀. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n òun ló yẹ kẹ́ máa sọ, kò yẹ pọ́rọ̀ ọjà. Eléyìí ó ṣe tì, tó bá ṣe tì, ẹ gbé ibi tó ti ṣe tó parí ẹ̀ sí nà, ibi tágbára náà tó pin nìyẹn. Wọ́n níbi tágbára èèyàn kan pin sí, ibẹ̀ náà ni tèèyàn kan ti bẹ̀rẹ̀. Bọ́lá ṣe create ilé ayé nìyẹn. Tó bá pin síbẹ̀ yẹn, ẹ dẹ̀ tún ràn lẹ́rù, torí pé ẹrù gbogbo wa ni. Bó ti yẹ pé ẹrù òun nìkan ẹ ràn lẹ́rù, èèyàn náà ló máa ràn tẹ̀yìn náà lẹ́rù. Èèyàn ló máa ràn ẹ̀yin náà lẹ́rù. Kò ń ṣe Ọlọ́run ló máa sọ̀kalẹ̀ tó máa ràn wá lẹ́rù. Ọlọ́run kọ́ ló máa bọ́lẹ̀ tó máa sọ pé à ó máa gbé wa dìde. Èèyàn ló máa rán séèyàn. Ìgbà tó dẹ̀ ti ṣe, tó ti pin síbẹ̀, tó yẹ pé agbára ẹ̀ ò pin mọ́, ẹ̀ dẹ̀ tún assist ẹ̀. Báwọn òyìnbó ṣe ń bí mentality wọn ṣe rí nìyẹn o, báwọn ṣe máa ronú nìyẹn o. Tí ọ̀kan bá pin síbì kan tó yẹ pé wọ́n jọ ń build project kan ni, tó yẹ pé ẹ̀mí wa pin síbẹ̀, àwọn kan tó wà ní ẹ̀yìn ẹ̀, àwọn bíi supervisor, àwọn bíi second manager of foreman, àwọn náà máa tún assist ẹ̀ wípé àìrọ̀ iṣẹ́ yìí ò tí ì parí, a gbọ́dọ̀ parí ẹ̀. We are aiming our goal. Goal wa òun ló jẹ́ important. Kò ṣe pé ó máa pin síbẹ̀ yẹn náà nípa a kàn máa stop ẹ̀ síbẹ̀. So àwọn dẹ̀ project wọn, wọ́n dẹ̀ ti mọ bó ṣe schedule ẹ̀, bó ṣe kó máa take wọn in the next 10 years ni. Àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn náà máa support, torí ó lè kú sọ́nà bí èéfì, tó yẹ pé àárẹ̀ kan lè ṣe, bóyá ó ní cancer ni àbó ní nǹkan kan, diabetes ni, tó yẹ pé ó pin sí hospital. Àwọn tó wà lẹ́yìn ẹ̀, àwọn tó jẹ́ supervisor, àwọn tó jẹ́ kínní, kí ló kọ ẹ̀, vice kínní ó wà níbẹ̀, vice secretary, vice CEO, gbogbo wọn tí wọ́n máa ṣiṣẹ́ lọ ní pàpàpàpàpàpà títí tí wọ́n máa fi execute plan yẹn. Kò ṣe pé ẹ máa sọ pé ó ti ẹ ó pin ẹ kò rọ́nà lọ́mọ́, ẹ wá abandon project yẹn síbẹ̀. Ẹ ní lè move forward, ilé ayé ò ní lè move forward. Tẹ́bá téèyàn bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, a máa ran alẹ́rù ni, a máa ran wa, a máa ran lọ́wọ́, a dẹ̀ máa fọwọ́ sọwọ́ ọwọ́, ká fọwọ́ sowọ́ pọ̀ báyìí, ká fọwọ́ wa ká fi sowọ́ pọ̀ kó lè gbẹ́rù dórí. Òṣùṣù ọwọ̀ òun ló ń pa eṣinṣin, òun dẹ̀ ló ń gbálẹ̀ mọ́. Ẹ lè fi igi, one stick of broom, kẹ máa sọ pé ẹ fẹ́ fi sweep. Ẹ̀yin gan-an kàn táwọn èèyàn bá rí wọn ní àbẹ́lẹ̀ yìí, ó dà pé atẹ́gùn ti fẹ́ sí, tó ń fi igi kan tó fi ń gbálẹ̀ káàkiri ọjà àbí káàkiri ibi surrounding ilé ẹ̀. Tó bá rí ẹ báyìí, wọ́n á ní nǹkan kan ti fẹ́ sí ẹ lára. So òṣùṣù ọwọ̀ ló ń gbálẹ̀ mọ́. So ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́sowọ́pọ̀. Ọwọ́ kan tẹ bá fi jẹun, tẹ fi ọwọ́ kan tẹ fi jẹun, ọwọ́ ọ̀tún yín tẹ fi jẹun, tẹ bá fẹ́ fọwọ́ yín, ẹ gbọ́dọ̀ jẹ́ kó tòsì náà mọ̀ sí, tòsì òun náà ó gbọ́dọ̀ papọ̀ tó yẹ pé ẹ wá fi fọ̀. Ìyẹn ló jẹ́ kí ọwọ́ máa mọ́. Ṣàlàyé mi ti ń yé yín? Òsì ó gbọ́dọ̀ supply, ó gbọ́dọ̀ ran tọ̀tún lọ́wọ́ kẹ́ fi fọwọ́, kọ́wọ́ yín kó wá mọ́. So nídìí èyí, ọ̀rọ̀ òun ni àkọlé tèní yìí. So ọ̀rọ̀ táwa máa sọ sí Yorùbá Nation wa, torílẹ̀-èdè bàbá wa, ẹ máa rorí ara yín kẹ́ tó ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Ẹ kàn lè máa tẹ́ńbẹ́lú ilẹ̀ bàbá yín tí ẹ bá ń ṣọmọ àlè, kẹ́ máa sọ̀rọ̀ àlùfànṣà wípé ẹ Yorùbá Nation ti dead, àwọn tó ń ṣe wọ́n ṣe tì, kinní kankan. Kí lẹ̀yin ń ṣe? Kí ni ó jẹ́ duty tẹ̀yin? Ṣé kẹ́kàn sit back kẹ́ máa wo bó ṣe ń ṣe ni? Tí ẹ ní fọwọ́ ẹ dẹ̀ pé ẹ ń wá nǹkan kan náà, ẹ ń wá the same goal, ẹ Ẹ̀ ń wá the same thing. Ẹ wá sit back, ẹ ní kó máa ṣe. Ẹ̀yin ẹ̀ ní kẹ́yìn náà kẹ́ máa ṣe agbátẹrù, kẹ́ máa gba lẹ́gbẹ̀gbẹ́, kẹ́ máa gba níwájú, kẹ́ máa kó má shake. Ẹ wá fòdà owó ara yín pé ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kó máa ṣe. Bọ́n ṣe ń ṣe country kọ́ yẹn. A gbọ́dọ̀ ṣe pọ̀ ni, a gbọ́dọ̀ ṣe pọ̀ ni. That is togetherness. Wọn la lè fi build the country, togetherness. Kò ń ṣe pé èèyàn kan ẹ máa filẹ̀ kó máa ṣe, kó wá kú, kó kú sọ́nà, kó ti rẹ̀, kó kú, kẹ wá abandon ẹ̀ bẹ́ẹ̀ pé ẹ ṣe mọ́. It doesn't work that way. So we need to rethink our you know our memory, our brain. We need to strategize our way. So ká lè continue program tá à ń ṣe lórí Yorùbá Nation. Ẹ má yẹ kó tẹ̀ lè bàjẹ́ ni. Ó bàjẹ́ tì, ó bàjẹ́ tì, torí ntọ́lọ́run gbé kalẹ̀ ni. Iṣẹ́ Ọlọ́run ò dẹ̀ lè dàrú. Bí ọ̀tá ń gbógun, báwọn onímọ̀dàrú bọ́ ń gbógun, ara náà máa fi ṣe, ara wọn òun náà máa fi ṣe. Wọn ò ní fi nǹkan kan ṣe Yorùbá Nation tó ti wà látayébáyé. Ó ju country míì lọ. Ìṣe wa, àṣà wa, ìṣẹ̀ṣe wa, ó sì wà ń bẹ̀. Àwọn alálẹ̀ sì wà ń bẹ̀. Wọ́n ń dáhùn sáwọn tó yẹ pé wọ́n mètò, àwọn tó yẹ pọ́kàn wọn mọ́. But àwọn tí ọkàn wọn ò mọ́, òun lẹ rí tí wọ́n ń lọ díẹ̀díẹ̀ yẹn, tó ń lọ díẹ̀díẹ̀ kó lé ayé. Tọ́lọ́run Ọlọ́run náà mọ̀ sí, ọwọ́ Ọlọ́run wà ń bẹ̀ pé kó máa taari wọn sọ́run. Àwọn tí wọ́n fẹ́ kí ilẹ̀ yẹn kó ṣeé ṣe nìyẹn. Àwọn tó yẹ pé torí ìjẹkújẹ tó fẹ́ jẹ, tó dẹ̀ fi ń balẹ̀ yẹn jẹ́, òun lẹ rí táwọn Ọlọ́run àti àwọn alálẹ̀ tó ń pawọ́pọ̀ pé kó máa tì sọ́run, kó pave the way fún àwọn tó fẹ́ ṣe. So mo tiẹ̀ tún rí gbọ́ pé nípa wọ́n ní central account tó ń gbélẹ̀ ipò ń di ọ̀wọ̀ọ̀wù. Mo rí lórí program èèyàn kan tó ń sọ pé fake kìíní kankan ọ̀dọ́ náà. Èmi ò mọ̀ ń pa gbogbo yẹn. Èmi ò mọ̀ ń pa wípé èèyàn kan lu jìbìtì àwọn torí mo rí lórí program Awíkoko ni. Awíkoko, ẹ dẹ̀ mọ̀ pé Awíkoko kò fi bẹ́ẹ̀ gbàtara Yorùbá Nation. Ó kàn ń pẹ̀pẹ̀ ni, èèyàn kan tó ń pẹ̀pẹ̀ ni. Tó bá fẹ́ kówó kówó náà ni ìlú tóun náà fẹ́ máa lù, torí kò fi bẹ́ẹ̀. Ó ti ń sọ pé ẹ lè yọwọ́ òun kò ń bẹ̀ ẹ tí èjì ò bá ẹ ó kàn bá kún èjì, báwo ló fẹ́ di èjì tó ń pa òwe àṣàmọ̀. Òun náà mo ti rí gbọ́ pé ó ń sọ pé central account ó ń ṣe kinní kan kan kan. Anyway, gbogbo kómìdè kòmí, ẹ bá wa tún gbogbo ibẹ̀ yẹn ṣe. Ẹ má yẹ kó máa bẹnu àtẹ́ lu Yorùbá Nation látara owó tó ń gbà. Ẹ má yẹ kó díjà lẹ̀. Ẹ má yẹ kó díjà lẹ̀. Ẹ̀yin àgbààgbà tó wà lókè, ẹ fọgbọ́n orí ṣe, ẹ bá a tó. Ẹ má jẹ́ kí di Yorùbá Nation kó fẹ́ ta, káwọn aláǹgbá kan má lọ wọbẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá dí ògiri àlàpà, ògiri àlàpà yẹn, ẹ bá wa di, torí gbogbo onísàn máa gbé náà nìyẹn pé kò tán di wọn. Owó ló ń díjà lẹ̀, owó ló ń bojú ọ̀rẹ́ jẹ́. Gbogbo àwọn àṣàmọ̀ tí wọ́n máa pa nìyẹn. Ẹ jọ̀ọ́, a mọ̀ pé owó lágbára, èṣù dẹ̀ ló wà nínú ẹ̀. Owó àtèṣù wọ́n jọ ń rìn ni, àtobìnrin. Torí ẹlòmíì, obìnrin ní láìfo ẹ̀. Tẹ́ bá ta sí pé ẹ ti rọra sọ̀rọ̀, ẹ kíyàwó ẹ̀ gan, ó ready àti gbéná kò yín lójú pé báwo lè ṣe ń bọ̀ ìyàwó mi lọ, báwo lè ṣe ń kí báyìí, ọkọ̀ bẹ́ẹ̀ yẹn. So nídìí èyí, gbogbo tó bá máa jẹ́ tó yẹ pé èṣù ń bá rìn, ẹ jẹ́ ká yàgò kúrò díẹ̀, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe é, torí àwọn tó ti ń kẹ́ ọ̀rọ̀ lẹ̀, tó ti ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí Yorùbá Nation wípé wọn ò mọ̀ ju owó lọ ni, wọn ò mọ̀ ju owó lọ, owó owó yìí náà ni, lẹ́yìn owó owó tún ni. Èmi ti sọ pé account gbogbo tẹ́ ń fọ́n yẹlẹyẹlẹ, àwọn group tẹ́ ń ṣe jákujàku, tẹ́ ń gbà wọ́n sọ́dọ̀, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀.
Torí ó ń déwájú dẹjọ́, ó ń dẹ́yìn dasọ̀ ni. But ẹ̀yin tó dà pé àgbààgbà ẹ, ó dà pé ẹ fẹ́ máa gbọ́rọ̀ sí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn kéékèèké tó wà nísàlẹ̀ lẹ́nu. N tó fi ń fà á nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́mọ̀ràn, ẹ jẹ́ ká máa gbọ́mọ̀ràn ara wa. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ Ilé Ifẹ̀. Àṣìpa òwe kọ́ o. Bọ́lọ́run ṣe gbé kalẹ̀ nìyẹn o. Ọlọ́run máa ń sọ pé ọmọ téèyàn bínú, òun náà ló tún máa tọ́yàn sọ́nà. Ọmọ téèyàn finú yàn bí, tó fi okó díẹ̀ bí, lẹ́pọ̀ náà ló tún máa tọ́yàn sọ́nà, tó máa pé, "À, bàbá mi, ẹ gba báyìí, bàbá mi, ẹ ṣe báyìí, bàbá mi, ẹ má hùwà báyìí." Ó máa ń dé stage yẹn. So ẹ lè fojú pa wọ́n rẹ́ pé, à, báwo lọ ọmọdé yìí ṣe máa tọ́ mi sọ́nà, ìgbà wo ló délé ayé? Bọ́lọ́run ṣe pín kọ́ yẹn o. Bọ́lọ́run ṣe pín kọ́ yẹn. Ọgbọ́n lọ sáà ni. Èèyàn kan ò dẹ̀ ń jẹ́ àwádé, èèyàn kan ò ń gbọ́n tán. Kò sẹ́ni tó lè kó ọgbọ́n ayé yìí tán. Ibi tí tèèyàn kan parí sí ni tèèyàn kan ti bẹ̀rẹ̀. So ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá, ẹ máa gbọ́mọ̀ràn látọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké náà, kẹ́ fi ṣe ilé ayé ara yín. Kò ń ṣe pé ẹ kọ́mọdé gbẹnu sọ̀hún, kí ló ń sọ, òun la máa fi ṣe. N tó fi ń ṣe nílùú òyìnbó kọ́ yẹn o. Wọ́n máa ń wá idea ọmọ kékeré gan. Àwọn bàbá bàbá yìí, n tó fi tí ìlú wọn fi dà nìyẹn, n tí ìlú wọn tó fi ń ní lọ síwájú, tó fi ń tẹ̀síwájú, tó move wọn very well, tó fi ń gbé ìgbésí ayé rere. Wọ́n máa ń gba ìmọ̀ràn lára ọmọ kékeré, tó máa jẹ́ kó ọmọdé sọ̀rọ̀ ẹ̀, wọ́n á dẹ̀ pick tó jẹ́ point ńbẹ̀. Ọ̀rọ̀ wèrè gan gbà míì ó máa ń tà. Tí wèrè bá ní, "À, arìndìn ni ẹ́, orí ẹ̀ ò pé," ìwọ ló máa yẹra ẹ wò pé, "À, wèrè yìí mà lórí mi ò pé, ibo lórí mi ò ti pé? Ṣé kò ń ṣe pé mo ti hùwà kan? Ṣé kò yẹ pé mo ti ṣe bákan?" Ẹ̀yin lẹ máa yẹra yín wò. Ẹ máa wo ibi tí, torí wèrè ńgbà mi á sọ̀rọ̀ báyìí, ẹ kàn rò pé jargons ló sọ, pé ó kàn sọ rádaràda ni, tó dẹ̀ pé message ló ń pass síyàn. But ẹ wá fọgbọ́n, ẹ fi mentality yẹn pé àwèrè ni, kò mọ tó ń sọ jàre. Àbí akálòlò míì á sọ̀rọ̀ fún yẹn ní, eléyìí kan kálòlò ni, arìndìn ni. Kò ń ṣe gbogbo ẹ̀ náà lárìndìn. Ẹ̀kọ́ ni ó yẹ ká kọ́ lára gbogbo àwa èèyàn, àti wèrè ni o, àtàrìndìn ni o, àtẹni tí ọ̀rẹ́ ò jágere ni o. Ẹ máa kẹ́kọ̀ọ́ ni àtòdí, torí gbogbo ara wa báyìí ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ òun ni gbogbo ara wa. Ẹlòmíì orí náà wọ́n máa forí sọ̀rọ̀ sọ̀rọ̀ sí, ẹlòmíì ojú náà máa fi sọ̀rọ̀ sí. Àwọn òyìnbó yìí, wọ́n ti ń fi ẹnu, wọ́n fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹnu. Ojú àtorí àti ọwọ́ àti gbogbo ẹ̀. Tí wọ́n bá ti tàka báyìí, wọ́n á kàn, wọ́n send message yẹn out ni. Ẹni tó bá dẹ̀ lọ́gbọ́n, tó lóye, á tètè grab ẹ pé, à, ojú ló fi sọ̀rọ̀ sí mi. Ó lè jẹ́ pé nǹkan kan lẹ ṣe tó yẹ pé ó wà dirty, bóyá kan ju pépà lẹ̀ tó yẹ pé ẹ jẹ kinní tán lẹ́nu, àbí agolo ẹmu juice, ẹ wá ju agolo ẹ̀ sí kinní, á kàn fojú kàn mọ́, á fojú command ní pé, à, kàkà kó sọ ọ̀rọ̀ kó fi, ó lè sọ̀rọ̀ kọ́ rẹ̀ kó kí ohun ẹ̀ kó le mọ́ yín, kó wá dìjà, á kàn fojú àbí kó fọwọ́ kan. So tẹ bá dẹ̀ ní ọpọlọ, tẹ ní brain pé kíní, ẹ mọ̀ pé ó yẹ kẹ́ pick ìdọ̀tí yẹn, kẹ́ lọ jù sínú dustbin, inú waste basket. So gbogbo ara òun lọ̀rọ̀, bọ́lọ́run dẹ̀ ṣe dá nìyẹn. Gbogbo ara, gbogbo ara wa lọ̀rọ̀, gbogbo ara wa ni, àtojú àti ẹnu àti ọwọ́ àti ẹsẹ̀, gbogbo ẹ̀. Body language wà. So gbogbo ẹ̀ ni èèyàn gbọ́dọ̀ wà sensitive, kó mọ èyí tó máa múnú ẹ̀. Kò ṣe pé ẹ máa ní ọmọdé kan sọ̀rọ̀ kó gbẹnu sọ̀hún, kò jọ ní ibi tá a wà yìí, torí kọ̀ǹpútà kíní la wà yìí, no computer era ni. So ẹ lè ní kọ́ mọ pé ẹ má wò ó, èyí tó bá jẹ́ kíní bẹ́ẹ̀ òun ni kẹ́ ẹ mú lò, èyí tó bá jẹ́ tó bá wúlò ńbẹ̀ òun ni kẹ́ lò. Kò ṣe gbogbo ẹ̀ náà la máa ṣagídí sí. So nídìí èyí, ẹ jẹ́ ká gbọ́ra wa yé, ká understand ara wa. Ìkan kan náà là ń jà fún, bá ṣe máa gbalẹ̀ lọ́wọ́ àwọn tí ó wá jálẹ̀ gbà. Òun ni àwọn tó àtọ̀húnrìnwá tó yẹ pé wọ́n occupation ni, kọ́kàn wá occupy land oní land, òun làwọn mọ̀ sí.
So bá ṣe máa defeat wọn, òun ni ká mú rò, ká dẹ̀ jọ ṣe, ká jọ ṣe ni. Kò ṣe pé èèyàn kan ń wá, ó ń wá fame, èèyàn kan ń wá kinní kan. No, it's not done that way. A jọ máa fi inú konú, a jọ máa fi èrò wérò ni tá máa fi ṣe ilé ayé wa. Ọlọ́run ti gbé ọgbọ́n sí orí oníkálukú wa, àwa ní ká mú lò. So ìdí ọ̀rọ̀ mi nìí, ẹ mú ọ̀rọ̀, ẹ jẹ́ kó jẹ́ first priority. Ìṣesí wa náà, ẹ jẹ́ kó náà wà pẹ̀lú ẹ̀. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ fàtàfàtà tí nǹkan kan bá ti lè ṣẹlẹ̀. Àìnígbàgbọ́ òun ló ń yọ ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu. Àìní àfaradà. Tí nǹkan kan bá ti ta sí nǹkan kan báyìí, wọ́n máa ní àwọn máa yàbàrá. Kò yẹ kí yẹn máa jáde lẹ́nu ọmọlúàbí. Tí Yorùbá Nation bá ti bọ́ sí, màá lọ support Bọ́lá Ahmed. Ìyẹn kọ́ ṣé ìyẹn kò ń ṣe ọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n kọ́ yẹn, ọ̀rọ̀ ọ̀dàlẹ̀ òun nìyẹn. Ọ̀rọ̀ pé à méjì ló wà nínú mi, méjì òun ni mo mú sínú. If you cannot be faithful to your God, how can you be faithful to yourself? If you cannot be faithful, tó wà faithful sí Ọlọ́run ẹ̀, báwo ló ṣe fẹ́ faithful sí ara ẹ̀? Ìwọ gan ò lè gbára ẹ gbọ́nà. Iyèméjì ló máa gbé dání, double mind. You will be a double-minded person, and it's not kò yẹ ọmọlúàbí kẹ́ ní double mind. Kíní kankan, ṣé owó lẹ̀ ń wá ni àbí kíni? So gbogbo eléyìí, ẹ jẹ́ ká má máa sọ nínú ọ̀rọ̀. Kò yẹ ọmọlúàbí àtọ̀, kò yẹ ọmọlúàbí. Wọ́n ní tó yẹni ló yẹni, okùn ọrùn kò yẹ dìyẹ. Tó bá dẹ̀ yẹ dìyẹ, ẹni tó ń fà á dání, tó ń mú káàkiri kò yẹ. Tí wọ́n máa ní orí tọ̀hún gan-an, ó dà pé skánskán wà ńbẹ̀. Báwo lè ṣe máa tokùn bọ ẹdìyẹ lọ́rùn tó wọ́n máa fà káàkiri gbogbo ìlú? Ewúrẹ́ náà ń tokùn bọ̀ lọ́rùn, àgùntàn náà ń tokùn bọ̀ lọ́rùn. So bó ṣe jẹ́ nìyẹn. Please, you can share my program, share it. I don't say you should like it. If you enjoy it, you can like it, but it's not by force because I'm not monetizing the page. So I'm just share my own opinion, and I want people to learn from me because I'm learning from people too. So this is how we can teach ourselves. Each one teach one. That is how we can grow in this kind of world we have. N ta lè fi máa ṣe ọgbọ́n nìyẹn. Tá bá ti ń kọ́ra wa, kò sẹ́ni tó mọ̀ tán, kò sẹ́ni tó dẹ̀ gbọ́n tán. A máa kọ́ra wa náà ni tí ta máa fi gbọ́n. Wọ́n dẹ̀ ní tí ohun téèyàn ò mọ̀, ó máa ń ṣe àgbà fún yàn. Ó dẹ̀ even gan ó wà powerful. Ohun tí o bá mọ̀ tí o dẹ̀ kọ́, ó máa wà powerful, ó máa wà effective nílé ayé èèyàn. So a gbọ́dọ̀ kọ́ ká mọ̀, ká lè borí ẹ̀. So thank you, my viewers. I thank you so much wherever you may be watching my program. I know that some people, they are sleeping now. So when you wake up, please watch my program and share it. So I'll be coming back very few because I'm very busy now, and we are in a winter, in a winter period. So it will take us maybe another 4 months before the winter is over. So I'm just having some chances, opportunity to be showing on my platform. So take me as I am. I'm really sorry for my own time, so and your time wasted. So your time is not wasted because you'll be gaining a lot from this our program. You'll be learning a lot of education. So try to educate yourself because this world, we are educating ourselves. Nobody is perfect except God. So thank you once again. Have a beautiful weekend. I love you all. Bye.